Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn obìnrin tó jẹ́ pé wọ́n máa tẹ̀lé ọ̀rẹ́ wọn lọ sí ọ̀dọ̀ boyfriend ẹ̀ àbí ọ̀dọ̀ lover ẹ̀, àbí wọ́n máa wá sílé ọ̀rẹ́ wọn pẹ̀lú ọkọ wọn, tó jẹ́ pé a lot of times wọ́n máa padà lọ sílé yẹn without the knowledge of their friend. Mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ní. Ìwà yìí kò dáa rárá, kò pọ́nyàn lé. Tí ọ̀rẹ́ yín bá mú yín lọ sí ọ̀dọ̀ ọkọ ẹ̀, báyìí yẹ pé ẹ gbàgbé nǹkan síbẹ̀, kí lẹ̀ ń padà lọ síbẹ̀ fún without her knowledge or his knowledge? Ọkùnrin míì náà máa ń ṣe. Tẹ́ bá tiẹ̀ wá gbàgbé nǹkan síbẹ̀, wáyé tẹ́ fi tó ọ̀rẹ́ yín létí pé, "Ah, ọ̀rẹ́ mi, ọjọ́ tí a lọ sọ́dọ̀ ẹni báyìí o, ó dà pé mo gbàgbé sunglasses mi àbí cell phone mi àbí nǹkan kan síbẹ̀, jọ̀ọ́, ṣó lè bá mi wò ó? Tó bá dẹ̀ rí, kó pè mí." It's very wrong for you to go back to the place without her knowledge. Ọlọ́run ò fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. And tí wọ́n bá ti ń sneaky láti ṣe nǹkan, that means pé you hiding something. And obìnrin náà, ẹ yẹ ká wà careful pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa. If you know your friend is a nympho, why are you taking her to your boyfriend's house or your house? Why are you inviting her when you know kò sí nǹkan tí ó máa ń kọ̀, gbogbo oúnjẹ jíjẹ ni fún? So we just need to be careful. Bí tá bá ní ọ̀rẹ́, a máa mọ̀ wá wọn. Àwọn ọ̀rẹ́ mi wà tó jẹ́ pé a mọ̀ pé a lè sọ̀rọ̀ ara wa fún. Àwọn ọ̀rẹ́ mi wà tó jẹ́ pé gbogbo nǹkan tó bá sọ fún wa, irọ́ ni. Ìyẹn ò sọ pé èèyàn ò ní bá wọn ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ mi wà tó jẹ́ pé they are stingy, wọn ò lè fúnyàn ní nǹkan àfi kó gbà lọ́wọ́ ẹ̀. So we have different kind of people in our life, even in families. But nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ lónìí ni pé tí èèyàn bá invite yín lọ sí ilé àfẹ́sọ́nà ẹ̀, or kẹ́ wá sùn sílé ọ̀rẹ́ yín tó lọ́kọ, ẹ ní láti máa flirt pẹ̀lú wọn. Then àwọn obìnrin náà gbà míì, a máa ń wà carried away, a máa máa sọ sexual escapades wa pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa. Kò sí nǹkan tó kọ àwọn ọ̀rẹ́ wa pẹ̀lú how many inches ní okó ọkọ wa. I'm going to call it is oko. A need láti máa sọ fún wọn, a need láti máa sọ fún wọn capability wọn pé ó lè lọ two rounds, ó lè lọ seven rounds. No, those things are private to you, within you and your boyfriend or your husband. Then ọkùnrin míì tó máa sọ̀rọ̀ ìyàwó ẹ̀ pé, "Ah, mi lè satisfy ẹ̀, sexual urges ẹ̀ ti pọ̀ jù." You need to stop all this, because ẹlòmíì ó máa sọ fún ẹ pé, "Eh, oh really?" But wọ́n ti ní fantasy láti tọ́ irú nǹkan tó ń sọ yẹn, àwọn náà fẹ́ tọ́ wò. Àwọn tó bá ṣe tán tó àṣírí tú, because most of the times àṣírí wọn ò ní tú. They might be having an affair for a long, long time kó tó hàn sí wa. Ìgbà mi ò tẹ̀lé máa hàn sí yàn forever, because ẹlòmíì, they are so sneaky, ẹ lè mọ̀ pé wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Àwọn míì náà, ẹ máa mú wọn lọ sọ́dọ̀ boyfriend yín. Tí ìyẹn bá fẹ́ gbà wọ́n lọ́wọ́, wọ́n á ti kọ phone number wọn, wọ́n á kọ sí i, wọ́n á fún un. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. And sometimes when you doing things like that, ojú wo ni ọkùnrin yẹn fẹ́ fi wò wá? Because a máa rò ó náà pé nǹkan tá a fi lè ṣe báyìí pẹ̀lú àwọn, a máa ṣe pẹ̀lẹ́ lómi. So we just need to be careful with everything we do. Ká má gbóúnjẹ alẹ́ wa fọlọ́gbò jẹ. Ẹlòmíì, nǹkan tó bá ní kò kí ń wo ó. Wọ́n tiẹ̀ tún lè ní ju olúwẹ̀ lọ, but olúwẹ̀ yẹn ló máa máa wò wọ́n. Ẹ yẹ ká wà careful, ká máa ṣọ́ ẹni tá à ń bá ṣeré. Ká bá mọ̀ pé they love sex. Some people, they love sex too much, wọ́n lè bá anything sùn. We just need to be careful with that kind of people. Don't invite them to your house, especially when you are not going to be home. Wọ́n fẹ́ sùn sílẹ̀, kí ló ń sùn sílẹ̀ ẹ fún? Then ìgbà míì tẹ máa ní kọ́kọ́ yín fún wọn ní ride. No, ẹ pé Uber fún wọn tẹ bá ti mọ irú èèyàn tó jẹ́. Àwọn míì ṣì wà discipline o, àwọn míì dẹ̀ ní integrity, but some people, kò sí nǹkan tí wọ́n ṣe tó jẹ́ bàbàrà sí wọn. Wọ́n á ní kò sí nǹkan tí ojú òrìrí. Yes, kò sí nǹkan tó ojú òrìrí, but àwọn nǹkan míì wà kò yẹ ká ṣe.
Just for herself, just for her self esteem. Kò yẹ ká ṣe, kò yẹ kó máa báyọ̀ nínú ìwà pàlàpàlà. Kó tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí nìyẹn. Kọ́lọ́run má mú wa. And if you are sneaky doing something, God is seeing you. Ọkùnrin ti pọ̀ ju pé kíyàn máa ní àfíà pẹ̀lú ọkọ ọ̀rẹ́ ẹ̀ lọ. Obìnrin dẹ̀ ti pọ̀ ju pé kọkùnrin máa dó ìyàwó ọ̀rẹ́ ẹ̀ lọ. No, ẹ tó bá máa ṣàbàṣẹ, kó ṣe síwájú, not within the circle. Do it, because some people, they will sleep with anything. That's on you. Ó kù ẹ̀, ó kọ lọ́hùn. But obìnrin, ẹ jẹ́ ká wà careful nípa àwọn ọ̀rẹ́ ta ní. Àǹtí ọkùnrin bá wọ̀n yẹn nípa ọ̀rẹ́ ẹ, be careful. Then don't be displaying your friend's picture iwájú TV tọkọ ẹ ń wò, tó yẹ pé picture ẹ, "Ah, my BFF, my bestie." No, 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 don't put it across to him, because ọkùnrin kan ló sọ fún mi pé tó bá yá, ó máa máa wo onítọ̀hún yẹn. I don't know if it's true or not o, because ó bá gbé fọ́tò ẹ̀ síwájú mi, ọ̀rẹ́ ọkọ mi, ó lè wù mí, because there's something tó jẹ́ pé kò tiẹ̀ bójú mu, and I'm not going to do it. But some people, they don't care, especially tó yẹ pé ọkùnrin yẹn lówó lọ́wọ́. Ẹlòmíì, they will sell their soul for money. They don't care what they do. Tọ́wọ́ ọ̀rọ̀ ó bá ti wọ̀ ọ́, they will do anything. Ọlọ́run má mú gbogbo wa o. Àní bọ́jọ́ ọjọ́ lọ. Peace out, ire.